Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala ashrafi khalqillah Muhammad bin Abdullah wa ala alihi wa sahabihi wa sallim amin. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Àlàáfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run mo bá gbogbo wa gbé lápapọ̀ níbikíbi lágbàáyé tí ẹ ti join wa láàárọ̀ yìí. Yà, ọpẹ́ ńlá la dá fún Ọlọ́run ọba, ọba alágbára, ọba ológo jùlọ, ọba ọlọ́lá jùlọ, ọba àná, ọba ìní, òun náà tún ní ọba ọ̀la. Gbogbo ẹ̀yin olóríire èèyàn, gbogbo ẹ̀yin alálùbáríkà níbikíbi, mo kì í pé kí àlàáfíà Ọlọ́run, oore àjẹǹjẹ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé. Yà, ẹ jọ̀ọ́, ẹ dákun, bí ẹ ṣe ń wọlé sí orí ètò láàárọ̀ yìí, mo fẹ́ kí ẹ máa bá mi share program yìí. Yà, mo fẹ́ kí ẹ máa bá mi share ẹ, bá mi share ẹ. Ọ ọ ọ ọ kí ẹ bá mi share program náà dáadáa dáadáa. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, Ọlọ́run ò ní dá wa láàmú. Gbogbo ìbéèrè wa, Ọlọ́run jọ̀ọ́ fi lé wa lọ́wọ́. Ọ̀sẹ̀ tuntun láwa yìí, gbogbo ohun tá à ń fẹ́ òní kọ́lọ́n kó ṣe fún wa. Èyí tó tó wá ṣe fún gbogbo wa lóore, kọ́lọ́n jọ nínú àánú ẹ̀, kọ́lọ́n má jẹ́ kí ó bàjẹ́ láéláé. Ẹ bá mi share program yìí dáadáa. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Ah, Ọlọ́run, adúpẹ́, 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 adúpẹ́ o, adúpẹ́ o. Alhamdulillahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Ọpẹ́ ní fọ́lọ́run ọba, ọba tó pa wá ní àná, tó tún wá jí wa sáyé láàárọ̀ yìí. Bá ṣe wò ká pẹ́ tó, ọ̀dọ̀ Ọlọ́run yìí náà látún padà sí njọ́ kan. Kí Ọlọ́run má dà wá láàmú o, kọ́lọ́run má fi wá sílẹ̀. Suleiman Dáre, mo kí ẹ púpọ̀, brọ́dà mi. Balógun Dayọ̀, gbogbo yín ni mo kí o. Abu Sahara Eléoro, gbogbo yín là ń kí. Adékúnlé Saheed, gbogbo yín là ń kí o. Gbogbo yín là ń kí, gbogbo yín tẹ́ ń join wa. Ẹ má bá mi share program yìí, ẹ jọ̀ọ́. Ẹ bá mi share ẹ dáadáa dáadáa dáadáa. Agbọ́bamú Abíọ́dún Abu Adam, gbogbo yín là ń kí. Aleykum salam, ẹ káàbọ̀, ojú òní ti wá. Ọlánrewájú Abdallah, gbogbo yín là ń kí o, ẹ káàbọ̀. Ọlọ́run ò ní dójú tì wá. Fatima Bintu Kawu, gbogbo yín là ń kí, ẹ káàbọ̀, Ọlọ́run ò ní dójú tì wá. Aleykum salam. Naam, ẹ wọlé, ẹ wọlé sínú gate, ẹ wọlé sínú gate. Ṣé gbé mọ́tò wá ni? Ẹ wọlé sínú gate. Yeah. Ọlọ́run á wọlá bó ṣe tó nínú àánú ẹ̀. Ọlọ́run kò ní fi wá sílẹ̀ o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Alhaji tí Abdulrazak Kabiru Ashafa Saheed Alabi, gbogbo yín là ń kí o. Ọlọ́run á wọlá bó ṣe tó gbogbo ohun tá a fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ dákun, one minute please, one minute please, one minute please. Ọ̀rọ̀ ẹjọ́, ẹ bá mi share program yìí o. Ẹ ní sùúrù, ẹni tó máa ṣílẹ̀kùn fún yín bọ̀, ẹ ra dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹni tó máa ṣílẹ̀kùn fún yín bọ̀, ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ kan yà. Kọ́lọ́n máa fi fẹ́ ṣọ́ wa, kó máa dáàbò ẹ̀bùn wa. Gbogbo bó ṣe ń lọ làwọn ń rí. Ọmọ ìyá mi, nǹkan mẹ́ta ní Islam ní ànábì ní ká dáàbò bò, àbí márùn-ún. Má jẹ́ kí wọ́n bà nǹkan márùn-ún jẹ́ lára ẹ. Ẹ lọ ṣe CCTV kámẹ́rà sílé, Ọlọ́run á bò wá láṣìírí.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, lọ dáàbò bo ẹ̀sìn ẹ, ká má bẹ̀sìn ẹ jẹ́ mọ́ ẹ lọ́wọ́. Lọ dáàbò bo ẹ̀sìn ẹ, má jẹ́ kó bẹ̀sìn ẹ jẹ́. Ẹ kò sí tó kàn mí pẹ̀lú Islam, ẹ kíní kan, ẹ Ọlọ́run ni Ọlọ́run ló lẹ́sìn ẹ, kíní kan, má jẹ́ kán bẹ̀sìn ẹ jẹ́. Ẹ ń change náà yìí kó white díẹ̀. Yeah. Ẹ bá mi share program náà dáadáa, ẹ jọ̀ọ́. Ẹ bá mi share ẹ dáadáa. Má jẹ́ kán ba ìsìn ẹ jẹ́. Ẹlẹ́ẹ̀kejì, lọ dáàbò bo ẹ̀mí ẹ, má jẹ́ kí wọ́n pa ẹ́ nípakúpa. Dáàbò bo ẹ̀mí ẹ. Sorry o, ẹ má bínú o, mo fẹ́ clean kíní yìí ni. Ẹlẹ́ẹ̀kẹta, lọ dáàbò bo làákàyè ẹ. Má jẹ́ kẹ́nìkan kó ṣe kíni, kó ba làákàyè jẹ́. Dáàbò bo làákàyè àwọn ọmọ rẹ, má jẹ́ ká fáwọn ọmọ rẹ lóògùn olóró mu. Ẹni orí ẹ̀ bá ti yí, tiẹ̀ ti bàjẹ́ nù. Má jẹ́ ká kó fáírọ̀sì sínú ọpọlọ ẹ. Má jẹ́ ká kó fáírọ̀sì sínú ọpọlọ ẹ. Ẹlẹ́ẹ̀kẹrin, lọ dáàbò bo dúkìá rẹ. Lọ dáàbò bo dúkìá rẹ. Bó bá gbẹ́ kànga, tó bá gbẹ́ kànga tán, rágbádí ọ̀ẹ́s, wọ́n á ba kànga tó bá gbẹ́ táwọn èèyàn ń pọn mímbẹ̀, wọ́n á bà á jẹ́. Lọ dáàbò bo dúkìá rẹ. Ṣé Ramon Fasasi. Ẹlẹ́ẹ̀karùn-ún, lọ dáàbò bo ìjọmọlúàbí rẹ. Má jẹ́ kán ba ìjọmọlúàbí rẹ jẹ́, torí ẹni ìjọmọlúàbí ẹ bá bàjẹ́, ayé rẹ bàjẹ́ nù. Má jẹ́ kẹ́nìkan fi ẹnu ba ìjọmọlúàbí rẹ jẹ́. Má jẹ́ kẹ́nìkan fi ìwà ba ìjọmọlúàbí rẹ jẹ́. Gbogbo ẹni bá ń bá ọ bọ̀ lẹ́yìn tó bá ti fi Ọlọ́run ọba síwájú, Ọlọ́run ṣọ́ mi o, Ọlọ́run dáàbò ẹ̀bùn mi o, bọ́lọ́run bá bú ọ láṣìírí, lọ sí CCTV kámẹ́rà sílé. Kò gbọ́ mi yé? Gbogbo ọ̀nà tó bá lè gbà dáàbò bo ẹ̀mí rẹ kẹ́nìkan má gbà á, òní kò wá o. Ẹnìkan kó security rìn, ẹnìkan kọ́ ọlọ́pàá rìn, tí ẹ yé, torí pé ayé tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, àwọn afẹ́ ajẹmọ́fọ̀ ayó àwọn náà pọ̀ nù ẹ o. Àwọn jẹ́kọ́ ọmọ ṣòwò, má jẹ́kọ́ ọmọ jèrè. Àwọn tó yẹ pé wọ́n fẹ́ yín sí ọ láàárọ̀, bó ṣe sunkún lálẹ́ ló máa wá. Àwọn tó já sí pé gbogbo èrò wọn láyé bí kó jáde kó má wọlé ni. Àyẹ̀kẹ́ gbogbo èrò wọn láyé bí kó ṣòwò kó má jèrè ni. Èèyàn, ìjáde rẹ, ìrìn rẹ, ìbọ́sórí social media lójoojúmọ́ tí wọ́n rí tó ń change aṣọ, tó ń post fọ́tò yẹn, ìbànújẹ́ ńlá ní fẹ́ni tí ò fẹ́ràn oríire rẹ̀. Sọ̀rọ̀ pé gbogbo ẹ tó ń comment lábẹ́ fọ́tò rẹ nínú wọn dùn ni. Àbọ̀rọ̀ pé gbogbo ẹ tó wá sórí live video ẹ tó sọ, "Ah, doctor, iye irọ́ ló pọ̀ jù." Ọjà ìdáyà, irọ́ ló pọ̀ jù nínú àwọn èèyàn, wọláhì. Irọ́ ló pọ̀ jù. Wàá kàn wá lajú lẹ̀ kẹ́nìkan bá oríire tó ń bí ìdìbò látijọ́ yìí, njọ́ tó rí jẹ, njọ́ tó rí jẹ, njọ́ tó jí láàrin òru tó mọ gbàwẹ̀, njọ́ tó mọ soríṣiríṣi wàhálà àìsùn. Ẹnìkan kàn dé lọ́sàn-án kan òru kan, ó kàn ló ń fẹ́ ba oríire yẹn jẹ́, wàá wá dákẹ́. Ọmọ kan ṣe fídíò kan, ó bú mi. Ọmọ kan ṣe fídíò, ọmọ yẹn wá bú mi, ó wá bú mi, ó wá bú mi àti Àbá Saheed Shittu. Àwọn kan kan send fídíò yẹn sí mi lórí TikTok ni.
Ṣé mo ní mi ò mọ̀ rí, mi ò rí rí. Ó ní à Alifulani àbí kí ni wọ́n ń pè ẹ́, ìwọ àti Saheed Shittu, àbórí yín jọ yí ni. Òṣìṣẹ́ náà nù. Àwa yìí, wọ́n ti gé àwa létí lọ o. Wọ́n ń sọ bẹ́ẹ̀ ni o, wọ́n ti gé òun létí lọ báwọn ṣe wà yìí o. Tóun bá mú yálà yá yín, tóun bá ṣe kinní kan, ọmọ kékeré. Wọ́n á wò pé ẹgbàá mi ta lélẹ́yìí. Láì rí ẹ rí, láì mọ̀ ẹ rí, tí nǹkan kò dèmí àti ẹ papọ̀ rí. Ìkan jókòó síbẹ̀, mo wà lórí program. Kí ló ṣẹlẹ̀?
Kò sí epo ní gbogbo àwọn filling station ní ṣe máa wọ́n ní máa gbọ́kadà, máa béèrè ibi tó máa ti máa rí epo ni.
Kò sí epo kẹ̀.
Gbogbo wọn lépo.
Yeah. Má ti ilẹ̀kùn yẹn torí Kan jókòó síbẹ̀ yẹn náà.
Okay, sir.
Mo wá wò pé irú ọmọ wo leléyìí, for God's sake. Ah ah. Mo wá ní okay, no problem. Ó gbé sórí TikTok, ó tún gbé sórí Facebook. Kí ló wà là bá ní ká wá nọ́mbà ẹ̀. Òun ò mọ̀ pé Sebilu Najat odidi brand ni. Nítorí wàá fi finish ayé ara ẹ̀ ni pé ó wá sọnù fídíò yẹn wípé abẹ́rù pàwọn kó gbogbo yẹn jẹ́ ni gbogbo eléyìí tẹ́lẹ̀ máa fáwọn èèyàn náà àwẹ̀ yẹn, táwọn èèyàn máa wín owó tẹ́lẹ̀ máa kó toilet roll fún wọn, ṣé wọ́n ń ṣe nǹkan oṣù ni. Bí àwọn, sorry, hello, báwo ni? Ẹ káàárọ̀. Mo dúpẹ́ ẹ̀yà, mo dúpẹ́ àǹfà. Okay, no problem, no problem. Ẹ no wàhálà, a máa dúró de náà ni, a máa dúró de náà ni, ẹ máa bọ̀. Okay, no problem, no problem. Okay, ṣé òun máa rí mi báyà bí? Okay, no problem, no problem. Ah, ó dẹ̀ yẹ kẹjọ wá ni o, because ìbá better kẹjọ wá ní ìbá dá o, wàláì. Ah, okay. No problem, a máa retí ẹ̀ ṣá, a máa retí ẹ̀. Okay, no wahala, no wahala, no problem, no problem. O ṣé, brother mi, o ṣé, yeah. Ah, bá ní irú ọmọ wo leléyìí? Báwọn Sebilu Najat tí wọ́n ṣe mú fídíò ẹ̀ nìyẹn, àtọ́wọn mú fídíò ẹ̀, wọ́n bá ṣe find this ẹ̀ náà, bá get ẹ̀, wọ́n ṣe forward number ẹ̀ sí Àbújá nìyẹn. Ọ̀rọ̀ jẹ́ ẹ̀rín ni mò ń sọ yìí o, mi ò kàn sọ lórí program ni o. Máa ń sọ fún ẹ, mi ò ní má bú mi o, mi ò ní má sọ tó bá wù ọ́, ṣùgbọ́n this time around, gbogbo ìdákẹ́, ìdákẹ́, ìdákẹ́ tálífùlání máa ń dákẹ́ tí í ṣe gbá tí í ṣàwo. Yorùbá ní ayé, Yorùbá máa ń pòwe, wọn á ní ayé ló kọ́ ẹṣin lóró, ẹṣin ò ṣàdódó lóró. Béèyàn bá ń bẹ láyé yìí, tó bá kọ́lé kalẹ̀, tó bá ra gbàdí, wọn á bàjẹ́. Tó bá gbẹ́ kànga kalẹ̀, tó bá ra gbàdí, àwọn èèyàn wọn á misuse ẹ̀, wọn á bàjẹ́. Ọ̀rọ̀ àwọn ènìyàn nìyẹn. Wọ́n ní okay, no problem. Wọ́n bá send ẹ̀, wọ́n bá pè, wọ́n bá gbé gbèsè òfin lórí ẹ̀. Làwọn ẹbí ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní pè. Kí ni mo fẹ́ lò tó kí n sọ̀rọ̀ yìí jáde? Àwọn ẹbí ẹ̀ bá ń pè, Táwọn ẹbí ẹ pè kí á kí ló bó lẹ́yìn ẹbí ẹ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó ń ṣerú nǹkan báyìí. Àwọn ò rí, àwọn ò mọ, àwọn ò ṣègbà, àwọn ò ṣàwò. Ó wá ṣe fídíò míì. Gbà tí ó ṣe fídíò míì, mi ò ní ṣojú ẹ̀wọ̀, ẹ̀ kàn gbọ́ fọ́ìsì ẹ̀ ni, torí pé mi ì fẹ́ jẹ́ kó popular. Ẹ̀ kàn gbọ́ fọ́ìsì ẹ̀ ni. Kò sí ẹgbẹ̀rún fídíò yóò dá Àbújá bó ṣe wà yẹn. Ẹgbẹ̀rún fídíò kò lọ ṣe. Ó ti delete fídíò yẹn o. Fídíò tó lóun ṣe yẹn o, ó fi ó gbé fọ́tò mi sí ẹ̀ báyìí, fọ́tò mi àìsàn àìsàn, ó ti delete ẹ̀ o. Àmọ́ òun rò pé ó ti delete ẹ̀ pátápátá, but òun ò mọ̀ pé nǹkan àwọn afẹ́ mú bẹ́ẹ̀ àti mú. You pay for it. Ó wá lọ ṣe fídíò míì. Fídíò míì tó wá ṣe rẹ̀, àwọn ìdáná jàre. Mo rí ó dà pé orí fóònù tí mò ń lò yìí, ẹ jẹ́ ẹ mi ò kúrò lórí program, mo kàn sáré fẹ́ send fídíò yẹn láti bí ni o. Àbínú, mo sáré send fídíò yẹn ni. Kó ṣe ẹgbẹ̀rún fídíò jù bẹ́ẹ̀ lọ, kó má ṣe fídíò ẹ̀yàn kan mọ́, kó ṣe ẹgbẹ̀rún fídíò. Ó ní, "I know I made a mistake and I promise I will do my best to not repeat itself. Apology video." Èyí tó wá ṣe nísìnyí akẹ́nu ẹ̀ náà o.
Assalamu alaikum wa rahmatullahi. Bàbá wa Maulana Sheikh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bàbá wa Maulana Sheikh Ahmed Al-Fulani. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ibi tí n bá ti ṣẹ̀yìn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ foríjì mi sá.
Jẹ́ kí n jẹ́ fojú rẹ̀ káwọn èèyàn lè rí ẹ, káwọn èèyàn lè rí ẹ, kán lè mọrú ọmọ tó jẹ́. You will pay for it. Ṣe ẹgbẹ̀rún fídíò 100 ní tó mú ẹ lákọ̀ọ́kọ́ gbàrà yí ẹ tó lọ ṣe fídíò fún mi tí mi ò mọ̀ ẹ́ rí, tí mi ò rí ẹ rí. Ẹ wá gbọ́rọ̀ tó wá sọ, ẹ wá gbọ́rọ̀ tó sọ.
Wa rahmatullahi wa barakatuh.
Òun rèé.
Bàbá wa Maulana Sheikh Ahmed Al-Fulani. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ibi tí n bá ti ṣẹ̀yìn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ foríjì mi sá. Mo fi ọlá gbogbo àwọn ẹni Ọlọ́run pátápátá, mo fi bẹ̀ yín.
Owó orí gbẹnu ẹ dákẹ́. Owó orí ọlá àwọn ẹni Ọlọ́run níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó ṣe fídíò yẹn tó kọ́kọ́ ṣe. Ó rí ọlá àwọn ẹni Ọlọ́run níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbáwọn family ẹ̀ ò rí. Kí ló da èmi? Kí ni yóò da èmi àti ẹ papọ̀? Níbo lèmi àti ẹ ti mọ́ra? Ṣé mo rí ẹ rí? Sórí mi rí? Mo kí lájọ fà papọ̀? Ṣáàjọ ní business papọ̀? Ṣé mi àti ẹ jọ ní business papọ̀? Ṣé mi àti ẹ jọ ní nǹkan kan papọ̀? Kí lájọ fà papọ̀? Tábà ní ìwọ ẹ̀yin náà ṣebí ń gbà kan báyìí, ẹ ti ṣe nǹkan báyìí fún mi rí, with your evidence. Torí pé àwọn èèyàn níjọ́ tí eṣinṣin bá ń jẹ elégbò wọn èrì, níjọ́ tẹ́lẹ́gbò bá wá ń jẹ ṣinṣin, ayé wa máa pariwo, "Ẹ̀yin èèyàn, kí ló dé? Bẹ́yìn náà ẹ̀dẹ̀ wo tàwọn ọmọ yín." Ẹ̀yin òun ò wo tàwọn òbí tiẹ̀. Òun ò wo tàwọn òbí tiẹ̀ kóhun tó máa ṣerú nǹkan báyẹn. Ẹ wá máa gbọ́rọ̀ tó sọ o, ẹ máa gbọ́ ohun tó sọ o, tó wá tó ẹ máa gbọ́ nǹkan tó sọ o.
Ṣe rí fídíò yẹn, wàláhì, ẹ má bínú. Mo tún bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ sí iná, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú. Lóòótọ́, àwọn àgbàlagbà wọn ní ẹni tó bá ju nínú ó lè ju nínú síbi tó bá wù. Ẹ dákun torí tọ́lọ́n ta ní mọ́, ẹ má bínú. Ẹ wọlé àbá màá lówó mọ́ mi lára. Ẹ wọ ẹnì kankan wọ́n rán mi iṣẹ́ o.
Wọ́n rán iṣẹ́ ni o.
Wàláhì tàláhì.
Wọ́n rán iṣẹ́ ni o. Wọ́n rán iṣẹ́ ni o. Ẹni tó rán iṣẹ́ yẹn, tó gbéṣẹ́ fún ẹ pé kó ṣe fídíò fún mi yẹn, ìwọ àtẹni yẹn, ẹ fojú balẹ̀ ẹjọ́. Ẹni tó rán ẹ níṣẹ́, mo mọ̀mọ́ ṣe fídíò yìí láàárọ̀ yìí fáwọn tó sún mọ́, àwọn tó jẹ́ fámìlì ẹ̀, kán tètè mọ̀, kán tètè mọ̀. Ẹ lọ prepare. Ẹni tó rán ẹ níṣẹ́ yẹn, wàá mú ẹni yẹn jáde. Ẹni tó rán ẹ níṣẹ́ tó fi ṣe, wàá mú jáde.
Ẹ̀mí kàn fi káàṣì kùsì ní, ẹ foríjì mi torí ọ.
Ẹ máa gbọ́ o.
Àwọn àgbàlagbà wọn ní ẹni tó bá ju nínú ó lè ju nínú síbi tó bá wù. Ẹ dákun torí tọ́lọ́n ta ní mọ́, ẹ má bínú. Ẹ wọlé àbá màá lówó mọ́ mi lára. Ẹ wọ ẹnì kankan wọ́n rán mi iṣẹ́ o. Wàláhì tàláhì, èmi kàn fi káàṣì kùsì ní, ẹ foríjì
Ẹ máa gbọ́, ó lóun fi fídíò yẹn cash cruise, ó fi gbésí ayé tèmi, ó fi gbésí ayé tèmi cash cruise. Ẹ wàá sọ tó wá déwájú àwọn tó jù wá lọ pé ẹjọ́ mo kàn ṣe fídíò yẹn láti cash cruise ni o. Òun bà brand mi jẹ́, òun bà Sebiru Najat jẹ́. Ẹni tá a fẹ́ fún ní gift tó win ní owó tó pé toilet roll lákó fún tá a fún lówó, wàá mú jáde. Ẹni tó win ní ilẹ̀ tá a fún, wàá mú jáde. Wàá mú ẹnìyẹn jáde. Ó fi brand tiwa, òun fi ń cash cruise, àbí brand tèmi, ayé ti tèmi, ìwọ fi ń cash cruise. Ó fi fídíò tèmi ntọ́rọ̀ ẹni pé wọ́n wá gbéṣẹ́ fún ẹ, ó ti yé, wọ́n wá gbéṣẹ́ fún ẹ pé kó wá defame mi. Wàá sọ fọlọ́run pé, "Ah, Ọlọ́run á, mi ò dẹ̀ wá béèrè tó báyìí o. Ah, mi ò dẹ̀ wá béèrè tó báyìí o." Mo ti dákẹ́ lọ fáwọn ẹ̀mọ́yé àwọn ìgbà kan tí màá kàn fojú wo, jẹ́ kí n fojú fí ẹ̀jàre. Ara nǹkan tí èèyàn máa ń rí nínú ayé náà nìyẹn. Ó jẹ́ kí n fojú fí ẹ̀ lọ jàre. Ẹ kí n fojú fí ẹ̀. Àmọ́ this time around, yeah, wọ́n fi fídíò tèmi, wọ́n fi ń cash fún cruise. Cruise yẹn gangan náà ni. Wọ́n rán ẹni o.
Ẹ̀wọ̀ ẹnì kankan wọ́n rán mi iṣẹ́ o. Wàláhì tàláhì, èmi kàn fi káàṣì kùsì ní, ẹ foríjì mi torí Ọlọ́run. Èmi ò mọ̀ pé torí àwọn èèyàn àgbàlagbà lẹ́ní ọ̀rọ̀ á máa di ọ̀ràn sí yẹn lọ́rùn.
Ó ti dọ̀ràn o.
Mo sì ti gbà ní ẹ̀bí báyìí.
Ó ti di ọ̀ràn.
Ẹ dákun torí tọ́lọ́run ta ní Muhammad, ẹ má bínú. Ẹ foríjì mi sá, ẹ foríjì mi sá. Bàbá màá ló ti bá mi sọ̀rọ̀, mo dẹ̀ ti delete gbogbo fídíò yẹn pátápátá. Mo ti delete gbogbo ẹ̀ pátápátá. Ẹ foríjì mi torí tọ́lọ́run ta ní Muhammad. Ẹ ní dààmú tọmọtọmọ, orúkọ yóò ní bàjẹ́ ọlá Muhammad.
Ìwọ ló fẹ́ bàjẹ́.
Sọ yẹn, gbogbo yẹn mo kàn fi káàṣì kùsì ní, ẹ foríjì mi o.
Yes, good. Ó fi ayé, òun fi ayé tèmi, ó fi cash cruise, òun fi ayé tèmi cash cruise. Gbogbo àwọn tó ti wá wo fídíò yẹn lọ, wàá délé gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan pé ẹjọ́ o, mo fi fídíò yẹn o, ó fi cash cruise ni o. Ó ti yé ẹ̀yin náà wò ó, mọ̀ ẹ́ rí kakò dèmi àti ẹ̀ papọ̀ rí. Èmi ò mọ̀ ẹ́ rí, kakò dèmi àti ẹ̀ papọ̀ rí. Wàá wá fi, wàá wá lọ, wàá cash cruise tó bá dàbújá. Òdodo ọ̀rọ̀ mo sọ o, mo dẹ̀ mean ẹ̀ ni o, mo mean ẹ̀ ni o, mo mean ẹ̀ ni o. Ẹ̀yin yẹn gbọ́, ojú o gbé kámẹ́rà síwájú, o gbé kámẹ́rà síwájú, o wá bẹ̀rẹ̀ sí ní, o wá gbé fọ́tò mi sí Alifulani àbí kí náà ń pè, àbórí ẹ̀ yí ni ìwọ àti Saheed Shittu, àbórí àbórí bí ṣe ń sọ nìyẹn o. Àwa yìí wọ́n ti gé àwa létí lọ o, wọ́n ti gé wa létí lọ, àwọn ò gbọ́ nǹkan kan o, àbí kíní kan fẹ́ pàyà láyà yín ni, bí ṣe ń sọ nìyẹn o. Àwọn òkú gbò yẹn jẹ́ o, àwọn òṣègbè àwọn ọ̀ṣàwò ìwọ́n tó pa látẹnujẹ ní èmi ló ń bá rí bẹ́ẹ̀ o. Ṣé bí ń bú mi ni o, ìmọ̀ rí o.
You pay for it. Tí wọ́n ti pè ẹ́, ṣùgbọ́n pé wọ́n ti pè ẹ́. Ẹ̀yin náà, ẹ̀yin èèyàn jẹjẹjẹjẹjẹjẹ ẹ wọ́n ní alimusibatu naima, àgbákò tó sùn, àgbákò sùn jẹ́jẹ́. Falanatullahi liman aykazaha, ìbínú Ọlọ́run kó máa bá gbogbo ẹni tó bá jí àgbákò tó sùn jẹ́jẹ́. Kí la jọ ń àjọpọ̀ dèmi àti ẹ̀pápọ̀ ìròrí ẹ rí, ìmọ̀ ẹ rí. Àwọn sọ pé yẹn wà ní ẹgbẹ́ wọn fi cash cruise, wàá cash cruise dáadáa. Táàrin yẹn ṣe jẹ́ nìyẹn. Lọ prepare o, òdodo ọ̀rọ̀ ni mo sọ yẹn o. Prepare, lọ prepare o, lọ prepare kalẹ̀ dáadáa. Lọ prepare kalẹ̀ o. Ọlọ́run lọ́jọ́ yẹn kí ló gbé wáyé tí wàhálà máa sùn. Àrí ó bẹ́ẹ̀ ni Abíọ́dún Atẹ́gbẹ́ṣe, àrífín ti pọ̀jù lórí social media yìí. Bẹ́ẹ̀ ni, truth shall be told. Ẹ̀yin náà ẹ cash cruise pẹ̀lú orúkọ mi. Ah, so say okay, oh, forgive tani. Ah, láyè jẹ́ pé mi àti ẹjọ́ ní nǹkan kan papọ̀, ẹni tó ràn ẹ́ ti yé ẹ mọ̀ pé àwọn èèyàn mẹ́rin, alukalawo arba'atun, ìrìn èèyàn mẹ́rin àwọn náà nílò aka ìjù láyé. Ìrìn èèyàn mẹ́rin ló nílò aka ìjù láyé, àwọn nílò aka mẹ́rin. Jẹ́ nsọ dúdú ọ̀rọ̀ fún ọ, má ṣe ìyìn tí wàá fi kábàámọ̀ lẹ́yìn ìgbà tó bá ṣe tán. Ìyìn tó bá ti mọ̀ yí pé o ò lè parí ẹ̀, má wulẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀. Ẹ̀yin èèyàn gbọ́ mi yé? Ìyìn tó o bá ti lè parí, má wulẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀. Gbàtó o mọ̀ pé o lè parí nǹkan, kí ló bẹ̀rẹ̀ ẹ̀ fún? Òun fàyè tèmi cash cruise. Ah, wọ́n wá pè ẹ́ tán, wọ́n wá pè ẹ́ láti ibi tó yẹ kán ti pè ẹ́. Òṣè wa ń sọ pé wá sáré lọ delete àwọn fídíò yẹn, ò wá ń bẹ̀, ò wá sáré ṣe fídíò mi, ò wá ń bẹ̀ mí. Ó ṣe fídíò yẹn sápò ara rẹ ni, àpò ara ẹ ló ṣe fídíò eléyìí sí. Wàá cash cruise yẹn dáadáa. Ní tó bá ti mọ̀ pé ó lè parí, má wulẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀. Kí ni wàá bẹ̀rẹ̀ tó lè parí? Nítẹ̀mí ẹ̀ ò lè gbé wáyé tó máa bẹ̀rẹ̀. Ìjà tó bá ti mọ̀ pé ó lè win, má wulẹ̀ start yẹ. Ọlọ́run máa wọ ẹ̀ràn ni. Ọlọ́run máa ṣe kí ni? Ó máa wọ ẹ̀ràn ni. Ìjà tó bá ti mọ̀ pé ó lè win, má wulẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀. Ajá Adam ya alágùnfọn, ìyẹn tẹ́yà bá ti mọ̀ pé o lè o lágbára, má wulẹ̀ ṣe kí ni, má wulẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀. Ah. Ah. Yorùbá máa ń sábà sọ̀rọ̀ kan, orúkọ táwọn orúkọ ọ̀ràn tí orúkọ bàbá rẹ̀ ò bá lè parí, má lọ dáa, má kó àwọn ẹbí rẹ̀ sínú inú yọ́yọ́, má kó ẹbí ẹ̀ sínú yọ́yọ́ o, má kó ẹbí ẹ̀ sínú yọ́yọ́ o. Wọ́n mọ̀ nìyẹn o. Ìdí rèé, ẹ wo ọ̀rọ̀ Mohbad tó ṣẹlẹ̀ yẹn, ẹ wo ẹnìkan nínú àwọn tí wọ́n fẹ̀sùn kàn, ẹ wo àwọn fámìlì ẹ̀, àwọn orúkọ fámìlì kan tó sáré lọ ṣe lẹ́tà lórúkọ lẹ́tà ẹ̀dẹ̀dì fámìlì yẹn pé kìí ṣe ọmọ àwọn o, kìí ṣe bí àwọn o, ara àwọn kọ́ o, ó kàn yá oko àwọn jẹ́ ni o. Mo ṣe sọ èyí ó ti yé yín. Nígbà tó ń drag orúkọ ẹni yẹn, Tó ń drag orúkọ yẹn, tó ń drag orúkọ yẹn, àwọn ẹbí yẹn sáré lọ mú lẹ́tà ẹ̀dẹ̀dì family yẹn ni bí ẹjọ́ o, kìí ṣe bí àwọn o, orúkọ àwọn kọ́ o. Wọ́n post ẹ̀ náà, wọ́n send ẹ̀ sáwọn ọlọ́pàá náà. Ní wàyí tó bá jẹ́ bí wọn torí orúkọ ẹbí wọn làwa mọ̀, làwa mọ̀ mọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ẹbí ṣe kí ni? Wọ́n deny orúkọ. Ọ̀ràn torúkọ bá bá rí ò bá lè parí, má bẹ̀rẹ̀ ẹ̀. Má wulẹ̀ bẹ̀rẹ̀. Òun forúkọ, òun fi ayé ẹnìkan, ayé aláyé kan, òun fi ń cash cruise. Ayé tẹ́ni yẹn ń lò fúnra rẹ̀, táwọn ọmọ rẹ̀ ń lò, táwọn ọmọ ọmọ rẹ̀ ń lò, ọmọ mi ti ń bímọ, táwọn ọmọ rẹ̀ ń lò, táwọn ọmọ ọmọ rẹ̀ ó máa lò lọ, òun á fàyè tèmi cash cruise. Ah. Àwọn tó máa ń kọ ẹforíjì ẹforíjì, àwọn máa ń fi, wọ́n máa ń fi comment cash cruise mọ́ ni. Gbogbo àwọn tó ń sọ ẹ dákun ẹ má bínú ẹforíjì, àwọn náà ń fi comment cash cruise ni. Èèyàn mẹ́rin ló ní làákàyè jù láyé. Alukala arba'atun, àwọn èèyàn mẹ́rin ẹgbọ́n làákàyè wọ̀. Alákọ̀ọ́kọ́, man taraka dúníyà qabla an tatrukahu, ẹni bá fi ilé ayé lẹ̀ síwájú káyé tó fi ilẹ̀, onílàákàyè ni. Torí gbogbo ohun tá a bá wà kójọ láyé, gbogbo ohun tá a bá wà ní láyé, á padà fi ilẹ̀ náà ni. Tètè wá fàyè ńlẹ̀, fàyè lẹ̀ míì wípé girigirigirigiri láyé, mo fẹ́ wá eléyìí, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo, ẹ̀ fẹ́ ṣe gbá, ẹ̀ yí padà filẹ̀ náà ni. Wa man bana qabrahu qabla an yadkhulahu, gbogbo ẹni tó bá tún sàárè rẹ̀ ṣe síwájú kó tó wọbẹ̀, onílàákàyè ni. Má fàyè, má fàyè, má fàyè aláyé cash cruise, kó má bàa débi tí agbára rẹ̀ ò ní ká. Má fi comment ẹ cash cruise kágbára rẹ̀, comment ẹ, má fi cash cruise lórí ayé aláyé kó tó débi tágbára rẹ̀ ò ní ká. Tún sàárè rẹ̀ ṣe síwájú kó tó wọ̀ ọ́. Ẹlẹ́ẹ̀kẹta, waman arda khalikahu qabla an yalqahu, gbogbo ẹni tó bá ti wá ìyọ́nú Ọlọ́run síwájú kó tó pàdé ẹ̀, wá ìyọ́nú Ọlọ́run síwájú kó tó pàdé Ọlọ́run. Ọlọ́run má bínú sí wa. Ọlọ́pẹ́ ṣe ń tọ́lọ́run fi yọ́nú sí ọ kó tó pàdé ẹ̀, kọ́lọ́njọ́ kó má bínú sí wa. Òun fi ayé ẹnìkan, òun fi ń cash cruise, inú tiẹ̀ dẹ̀ ń dùn. Ah, òun fi fídíò yẹn cash cruise ní ẹ ní wàhálà. Èmi náà wá ready àti fi ayé tiẹ̀ náà cash cruise báyìí. Ìjọba ó dẹ̀ ìjọba ọjọ́ wọn ò jọ wá wo cruise wo ló wá lágbára jù, bóyá cruise títẹ̀ ló lágbára jù ní o, bóyá cruise tèmi ló lágbára jù ní o. Ó ti dá. Wọ́n máa sọ la qabla an yusalli alayhi. Gbẹ tó bá kírun síwájú, onílàákà ilẹ̀ tí bá ń kírun síwájú ká tó padà wá kírun sí lára. Ló jẹ́ kí n sọ fún ọ wípé má dá ọ̀ràn tágbára rẹ̀ ò ní ká o. Má dá ọ̀ràn tágbára rẹ̀ ò ní ká o. Mo ṣe wáyé, mi ò ní dá ọ̀ràn tágbára mi ò ní ká. Mi ò ní jàjà tí mo mọ̀ pé mi ò ní lè win. Mi ò ní ṣe kíni, mi ò ní jàjà tí mo mọ̀ pé mi ò ní lè win. Mi ò ní fa tí mo mọ̀ pàgbára mi ò tó. Bó bá tọrọ nǹkan lọ́wọ́ mi tí n bá lágbára rẹ̀, mi ní fagídí wá, mi ní fagídí gbọ́wọ́. Má fagídí jayé, má fagídí wórúkọ. Àbíyá tèmi náà bá ṣe fídíò yìí, àwọn èèyàn mọ̀ mí láti bẹ̀. This time around.
This time around, ọmọ ìyá mi, sọ fídíò ṣe. Jẹ́ kí n àtà láyé ìgbà kan táwọn olórin ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, gbogbo yín lẹ́ẹ̀rántí ọ̀rọ̀ yìí. Tó bá rí i pé kinní kan, Pasuma àti Saheed Òṣùpá, Òṣùpá ó kàn bú Pasuma ni, ó lè fi ebú kan tó lágbára bú Pasuma náà, kan tó dá lóhùn padà ní gbàgám. Àwọn àǹfààyè àwọn èèyàn cash cruise, àwọn marketers, àwọn ẹ̀wọ̀n kí n tó ń ta kíṣẹ́ẹ̀tì, inú kálukú bá ń dùn lọ. Òṣùpá ti jáde o, ó ti bú Pasuma o, Pasuma náà ti jáde o, ó ti bú Òṣùpá o, Màláìka náà ti dá sí nísí o, Òbésèré ti sata sí Wàsíù Àyìndé o, Wàsíù Àyìndé náà ti ṣe gbá, ó ti ṣàwo. Wọ́n fa yí ara wọn cash cruise ń gbà kan nù. Nísìnyí, ṣe gbọ́ gbóró nǹkan báwọn mọ́? Ìwọ tó o bá ti mọ ẹ̀tọ́ ẹ̀ lọ́dọ̀ ìjọba, tó o mọ ẹ̀tọ́ ẹ̀ o ní human right, tó o mọ ẹ̀tọ́ ẹ̀ bẹ́ẹ̀nìkan fa yí ẹ̀ cash cruise, o wá lè wá ọ̀nà láti tún ayé ara rẹ̀ ṣe. Òde wájú Ọlọ́run gan, àmàlẹ́kà gan, wọ́n tún fi ọ cash cruise ni. Òun fi mi cash cruise. Ya sal jalali wal ikram. Ìwọ ò ronú tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó ṣe, àbí ìjọ tóun nígbà tó ṣe fídíò àkọ́kọ́ yẹn, ṣé cruise náà ni? Gbà tó wá débi tó dé tán nìsín, ó wá lóun fàyè tèmi cash cruise. Hello náà, mo wà lórí program o. Ó wá lóun fàyè, ó wá ní òun fàyè tèmi cash cruise. Àbí ẹ̀yin èèyàn, ẹ wá gbà mí. Wọ́n fàyè tèmi cash cruise nísìn, mo fi ẹlẹ̀ o lọ. Tó bá tún di lọ́la nísìn, ẹlòmínà ó tún fàyè mi cash cruise. Ẹ wá ń fa ẹ, truth shall be told. Ẹ wá ń fàyè aláyé cash cruise kiri. Eléyìí bá fi cash cruise lọ́tún, eléyìí bá fi cash cruise lọ́sì. Ẹ ayé cruise láwà, ẹ jẹ́ àjọ máa fi kájọ máa cash cruise lọ, káwá wẹ́n tí cruise yẹ ó dùnra wọn. Mi ò gbọ́rú ẹ̀ rí o. Mi láìjọ́ ti ń bẹ láyé, mi ò gbọ́rú ẹ̀ rí o. Kẹ́nìkan dẹ̀ wò sùn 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 sọ pé òun fa yé ẹnìkan cash cruise ní ọlájẹ́ ẹ̀rí bó lágbára. Wàá bẹ̀rẹ̀ láti tó bá ti di jọ́ Wednesday, lágbára Ọlọ́run, ẹjọ́ rẹ̀ á bẹ̀rẹ̀ l'Àbújá, lágbára tọlọ́run. Ó fẹsẹ̀ rìn ní o, ó wọ́ ní o, ó fẹsẹ̀ rìn ní o, ó wọ́ ní o, ó gbọ́dọ̀ d'Àbújá lọ́la. Ó fẹsẹ̀ rìn, ó wọ́ ni, wọ́n gbé ọ ni. Ó fẹsẹ̀ rìn ní o, ó wọ́ ní o. Má fààyè aláyé cash cruise kó má bàa bá rẹ níbi tó fẹ́. Má fààyè aláyé cash cruise. Abẹ́ ẹ̀ wá gbà mí ni.
MTN number you have dialed.
Ẹ wá gbà mí. Ń rè.
Bàbá wa Maulana Sheikh Ahmed Al-Fulani.
Òní láti Ọlọ́run ni Mọ̀lánà, Ọlọ́run ni Mọ̀lánà, Ọlọ́run lọ́ba wa, Ọlọ́run ni Mọ̀lánà, mi ò kí ń ṣe Mọ̀lánà. Alfulani àbí kí náà ń pè ẹ́? Fídíò alákọ̀ọ́kọ́ nìyẹn o. Mo mi ò fẹ́ play fídíò yẹn ni o. Bí bá tó ń play fídíò yẹn, a máa jẹ́ kíní wọn á fẹnu sọ. Mọ̀lánà ẹ Alfulani àbí kí náà ń pè ẹ́? Ṣé ò ya wèrè? Kọ́kọ́ send àfàlàbí wà bàjẹ́, kọ́ send fídíò sí mi. Ojú Ojú mi kọ́ la wàì, mo tẹ̀ fẹ́ máa sùn díẹ̀díẹ̀ ni mo rí fídíò yẹn. Ojú mi la wàì pé ah, tátó lélẹ́yìí, kí ni mo ṣe? Gbọ́dọ̀ ń gbọ́ lọ. Gbogbo ebú tó tiẹ̀ ń bú mi yẹn kò tiẹ̀ dùn mí ju pé sẹ́bí nàjà tiẹ̀ yẹn tí wàá máa fáwọn èèyàn ní toilet roll, tí wàá máa ló ń fáwọn èèyàn lówó. Ó ní ah, ẹ sáwọn tẹ̀ fún toilet roll yẹn wọ́n ṣe kóṣù ni. Ní last year Ramadan tá a ṣe lọ yìí, àwọn iléeṣẹ́ kan wọ́n ṣẹ̀ṣẹ̀ dá factory toilet roll lẹ́ni. Wọ́n wá kó toilet roll yẹn wá rẹpẹtẹ fún wa. Iléeṣẹ́ yẹn dẹ̀ fún wa ní hajj ẹyọ kan pé ká bá wọn polówó toilet roll yẹn. Hajj yẹn wọ́n win yẹn lórí program. Ayé àwọn yóò láwọn jẹ 200,000, ẹ máa kó toilet roll fún wa, wàá mẹ́ni yẹn wá. Ẹni tó report wa fún ẹ yẹn, ẹni tó report wa, tó wá report wa fún ẹ yẹn, wàá mẹ́ni yẹn, wàá mẹ́ni yẹn báyìí, wàá mú wa.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Bàbá wa Maulana Sheikh Ahmed Alfulani, ẹ dákun torí Ọlọ́run, gbogbo bí tí n bá ti ṣẹ̀yìn, ẹ dákun torí Ọlọ́run, ẹ foríjì mi sá. Mo fi ọlá gbogbo àwọn ẹni Ọlọ́run pátápátá mo fi bẹ̀ yín. Ṣe rí fídíò yẹn, wàláhì ẹ má bínú, mo tún bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ sí iná, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú. Lóòótọ́ àwọn àgbàlagbà wọn ní ẹni tó bá ju nínú ó lè ju nínú síbi tó bá wù. Ẹ dákun torí tọ́lọ́run
Owó ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò. Ṣé wo ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, Mr. Kusa? Ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ wọlé àbá màá ló mọ́ mi lára. Ẹ wọ ẹnì kankan wọn rán mi iṣẹ́ o.
Wọ́n rán ẹni o.
Wàláhì tàláhì, èmi kàn fi káàṣì kùsì ní, ẹ foríjì mi torí Ọlọ́run.
Ó ti dá. Ó ti dá.
Èmi ò mọ̀ pé torí àwọn èèyàn àgbàlagbà lẹ́ ní ọ̀rọ̀ a máa di ọ̀rọ̀ sí yẹn lọ́rùn. Mo sì ti gbà ní ẹ̀bí báyìí. Ẹ dákun torí tọ́lọ́run tà ní Muhammad, ẹ má bínú. Ẹ foríjì mi sá, ẹ foríjì mi sá. Bàbá màá ló ti bá mi sọ̀rọ̀, mo dẹ̀ ti delete gbogbo fídíò yẹn pátápátá.
Èwo lọ́dọ̀ tiẹ̀?
Gbogbo ẹ̀ pátápátá.
Lọ́dọ̀ tiẹ̀ nìyẹn, lọ́dọ̀ tiẹ̀ nìyẹn náà.
Ẹ ní dààmú tọmọtọmọ, orúkọ yóò ní bàjẹ́, ọlá Muhammad nọlá. Gbogbo tí mo sọ yẹn, gbogbo yẹn mo kàn fi káàṣì kùsì ní ẹ foríjì mi.
Ẹ èmi ò lóò káàṣì dákẹ́, èmi ò lóò káàṣì cruise. Èmi náà mọ̀, mo mọ̀ dájúdájú pé cruise ni náà. Ayé cruise láwa. Ó fàyè, ó ti fàyè mi. Ó ti káàṣì cruise. That's good of you and I love that, I love that. Kí fáàkà ama yakra ọkọ̀ fáàkà. Ọmọ ìyá mi, jọ̀ọ́ ṣọ́ ẹnu rẹ o, ṣọ́ ẹnu rẹ o níbi tí wàá sọ tán tí wọ́n á máa gbá ẹ nípa kọ́ báyìí pé ṣé wọ́n ló sọ, ṣé wọ́n ló sọ, ṣé wọ́n ló sọ, ṣé wọ́n ló sọ. Ṣé wọ́n ló sọ o? Ọjà Zainab bàbá kọ́gbọ́n kí yẹn káàbọ̀ sórí ètò wa. Máa gbìyànjú sórí lára hátà àwọn èèyàn mẹ́rin wọn lè nísinmi. Àwọn èèyàn mẹ́rin tí wọ́n ní làákàyè ni mo kà fún yín yẹn. Àwọn èèyàn mẹ́rin tí wọ́n wá lè nísinmi. Láàárọ̀ hátà lè máa ń jà á làdùnìyà fáwọkọ̀rá sí i. Gbogbo ẹni bá ti gbé ayé rú òní nísinmi. Ee aa, bó o láṣẹṣe léyìí o, mọ́tò látúnrà lẹ́nìí o, mọ́tò látúnrà lọ́la o, kíní kan ìsinmi dànù ayé. Wà máa ń wàkọ́ ànáfsà òfin máa láyà mọ̀lẹ́kù. Ẹni bá tira rẹ̀ síbi tágbára rẹ̀ ò ká, má lọ wàjọ tágbára rẹ̀ ò ká, má lọ tẹ̀lé àwọn ọ̀rẹ́ tágbára rẹ̀ ò ká. Àwọn ọ̀rẹ́ tí wọ́n ń raṣọ 250,000 every week, èló lọ́jà tó gbé kalẹ̀ tó lọ ń wá, tó lọ wọnú ẹgbẹ́ tágbára rẹ̀ ò ká. Gbogbo ẹni tó bá ti lọ join club tágbára rẹ̀ ò ká, ò ní nísinmi. Ìgbà wo lẹ ra aṣọ 250,000 torí pé Wizkid gbówó ńlá ńlá dání báyìí, iná níwájú Wàsíù Àyìndé, ìwọ náà pé ah, máa make ẹ̀, èmi náà make ẹ̀, ah, máa make ẹ̀ ní o. Èmi náà gbọ́dọ̀ wá ọ̀nà, ó gbọ́dọ̀ wá ọ̀nà sówó yẹn. Ah, Wizkid dúró báyìí, ó ń gbé bọ́ńdú bọ́ńdú owó, ń gbélé Wàsíù Àyìndé lórí. Èmi náà máa wá ọ̀nà, mo gbúdọ̀ wá owó yẹn, mo gbúdọ̀ ní. Èló lowó tó ń gbà? Èló lowó tó ń rí tó lọ pé Wàsíù Àyìndé? Èló lowó tó ń rí tó lọ pé Wàsíù Àyìndé kó wá kọrin fún ọ? Wọ́n tó ti sọ́fà, tó ti jámọ́lẹ̀, àjàjà, ó wá rí business kan ṣe, ó wá rí 10 million naira, ó wá rí 10 million naira, ó wá wò wípé, ah, mo ti rí 10 million naira, jẹ́ ń yí òkú ẹ̀, jẹ́ ń yí ẹ̀yìn òkú bàbá mi padà, ìyá mi tó ti kú ni, ó dá jẹ́ ń ṣe bẹ́ẹ̀dì fún ìyá mi. Ó gba hall 2.5 million nínú 10 million. Ó raṣọ tí wàá wọ̀, tí wàá fi jó, àti góòlù tó ló fẹ́ lò sọ́rùn, ó yọ 1 million naira kalẹ̀, ó di 3.5 million. Wàsíù Àyìndé gba 5 million. Ẹjọ́ ó kó èlò, ó di eight point ó di 8.5 million. Ó ra gbogbo nǹkan tẹ́ ẹ̀ mú, tẹ́ ẹ̀ ṣe, tẹ́ ẹ̀ mọ̀, ó ná bí 1.5 million sí. Ó kó èlò, ó kó 500,000. Ó ṣẹ́ ₦200,000 dání. Àwọn pé ó ná lójú agbo. Ó ti pe àwọn èèyàn, ẹ máa bọ̀, pé eléré pé ó ti pe DJ, ó ti everything, ó yẹ máa bọ̀. Ọlọ́run bá mú ọ, Ọlọ́run mú ya rẹ lóde ọ̀run. Ọlọ́run ṣe mú ya rẹ lóde ọ̀run nu, ìyá tó ló fẹ́ yẹ̀yìn rẹ padà. Àárọ̀ ọjọ́ òde báyìí lòjò bá bẹ̀rẹ̀. Lòjò yìí rọ̀ débi wípé láti aago 7 àárọ̀ tójò ti rọ̀, gbogbo àwọn tó pè tó fọkàn sí pé wọ́n bọ̀ wá náwó, ẹnìkan kan ò lè jáde ńlé. Òjò dálágo 11 alẹ́. Máa ń wà kọ́ ànáfsà òfin máa láyà mọ̀lẹ́kù lára àtànláwù. Gbogbo ẹni bá ti lọ wá ntágbára rẹ̀ ò ká, ò ní nísinmi. BP rẹ̀ ń ga sókè nísìnyí torí pé Wizkid gbowó kalẹ̀ nínú níwájú Wàsíù Àyìndé. So mọṣẹ́ tó ń ṣe. Dèjì Ògúngbè, kò ní bàjẹ́ fún yín láyéláyé. Ṣéun àná, gbogbo èèyàn, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Alhaji wa Kazeem Dèjì Ògúngbè, wọ́n wà lórí program. Mo yálé, mo ń drive bọ̀ lánàá, mo yálé epo wọn báyìí, bàbá ni kí wọ́n full táǹkì mi lásìkò ọ̀gbẹ́lẹ̀ yìí, kẹ́nìkan full táǹkì yẹn. Alhaji wa Kazeem Dèjì Ògúngbè yẹn ní máa padà sí aburú láéláé. Ẹ ṣé. Abugauzu, bó o lè yàn ṣe máa wá wá nǹkan tágbára rẹ̀ ò ká? Ọ̀rọ̀ tó mọ̀ pé bó ṣe sọ yẹn, ó ti di ọ̀ràn mọ́ ẹ lọ́wọ́, ó wá ló ń fa iye tèmi káàṣì cruise. Ẹ máa gbọ́, gbogbo ẹni tó bá tún lọ wá ń tágbára rẹ̀ ò ká ò ní nísinmi o. Gbogbo ẹni tó bá agbára rẹ̀ tó bá tún lọ wá ń tágbára rẹ̀ ò ká kò ní nísinmi o. Wàlá rahatan lìsáàkìtì nàlá sarfil qada. Inú ẹni ẹlẹ́ẹ̀kẹta tí ò ní nísinmi, lìsáàkìtì nàlá sarfil qada. Gbogbo ẹni tí ń bínú sí kádàrá ọmọlàkejì ò ní nísinmi. Eré sákú, ó kàn sáré kú ni. Kádàrá kálukú tọ́lọ́run ni yóò gbé wá látọ̀run ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kí ló ń bínú sí kádàrá yẹn sí? Jọ balaja Zainab, ẹ wá kọ́gbọ́n òṣèlú kádàrá tiẹ̀ ní lò ní, bí kálukú òṣèlú kádàrá tiẹ̀ ní lò ní, báàlù Fúlàní òṣèlú tiẹ̀ ní lò ní, bí Saheed Shittu òṣèlú tiẹ̀ ní lò ní, bí Sèmìlánà Ẹlẹ́yà òṣèlú tiẹ̀ ní lò ní, bí bàbá Mùdúrù Markaz òṣèlú tiwọn náà ń lò yẹn. Má bínú sí kádàrá, má bínú sí kádàrá oníkádàrá. Gbogbo ẹni tí bá ti ń lépa kádàrá oníkádàrá wò ní nísinmi. Alimọ́mìnì yakibitu wà láyé àsòdù ó lè jowú rẹ o. Ha, irú oore tọ́lọ̀ ń ṣe fún lágbájá yọ, Ọlọ́run mo tọrọ ẹ̀, èmi náà bẹ̀ Ọlọ́run rú ẹ̀, dákun Ṣàánú èmi náà o, irú oore ńlá bẹ́ẹ̀ látọ̀dọ̀ rẹ tí ò ní mẹ́mí mi lọ, tí ò ní mẹ́mú ọkọ mi lọ, tí ò ní mẹ́mú aya mi lọ, tí ò ní mẹ́mú àwọn ọmọ mi lọ. Ọlọ́run jọ̀ọ́ dákun ṣerú ẹ̀ fún mi o. Èèyàn lè tọrọ irú oore bẹ́ẹ̀. Àmọ́ bí lágbájá ṣe ṣe, èmi náà ó ṣe. Wizkid ó sòkú ya rẹ̀, òun á ronú kú sí ya rẹ̀, ó lọ síwájú ya rẹ̀. Lẹ́nu pé Wizkid yẹ ìyá rẹ̀ padà yìí nísìn, àìmọye ọmọ mi yóò ti máa rò pé tó bá rí ìyá rẹ̀ báyìí, ah, ìyá mi, ah, bíi kí ìyá rẹ̀ lọ ní òmò sáré. Ó ti fọkàn sí báwọn tí wọ́n ń tàn ọ́ yá, àwọn bọ yẹ́yìn ìyá rẹ̀ padà, ah, ìyá rẹ̀ yóò máa kérora, yóò máa sunkún nù sáré ni. Ó jẹ́ máa sáré lé kádàrá oníkádàrá. Wọ́n ń pè yàn ní star boy, wọ́n ń pè ní star boy lójú ọ̀nà tó ń rìn. Ìwọ tó òkè, ìwọ tó ìṣe moon àbí kélékélé, ìwọ tó ìṣe candle light boy lásán ò jẹ́. Òun rokú sí ìyá rẹ̀ kó bí yóò rí bí ti ìyá Wizkid ṣe rí. Ó jẹ́ lọ fúnra rẹ̀ nísìnyí kó má bàa para rẹ̀ lọ́jọ́ àìpé. Wàlára hatan jẹ́ nsọ dodo ọ̀rọ̀ fún ọ, má lé kádàrá oníkádàrá. Ìyá Ọ̀ṣun, fọ́mà ìyá Ọ̀ṣun, kádàrá tiẹ̀ ó rí oore gbà, ó rí oore gbà. Bọ́lọ̀ kádàrá tiẹ̀ bọ́lọ̀ ní orí gbà. Ó wá ń wò pé ah, bóun ìyá yìí ṣe ṣe tiẹ̀ o, àbí kèmí náà kí n dọ́gbọ́n pé mo kó ònú Islam ni, bóyá tí n bá kí n wá dọ́gbọ́n sọ pé mo lọ ṣẹ̀ṣẹ̀ ṣe díẹ̀, àyè mo lọ ṣe Kírísítẹ́nì díẹ̀, màá wá tún ní mo padà sínú Islam, bóyá wọn ò tún réèsì owó fún mi. Ha, ìyá jẹ́ ọ́ pa, ìyá ó jẹ́ ọ́ pa, sọ pé ó ti lọ, ó jẹ jagbajagba nù yà. Ìyá Ọ̀ṣun ò tọrọ owó, kò wá sórí social media pé ẹjọ́ ẹ gbowó fún mi. Kádàrá Ọlọ́run ló lè bámọ́ bẹ́ẹ̀. Ooo, àwọn èèyàn gbọ́rọ̀ mi yé o. Ṣé ìyá Ọ̀ṣun wa tọrọ owó ni? Kò tọrọ owó náà. Kádàrá Ọlọ́run lè pa bá mọ́ bẹ́ẹ̀ ni náà. Kó wá torí bẹ́ẹ̀ pé ìwọ náà ó wà ó dọ́gbọ́n bẹ́ẹ̀. Ìyá ti jẹ́ ọkú, kò sẹ́ni kankan tí yóò dìde fún ọ. Wàláhì, kò sẹ́ni tí yóò dìde fún ọ. Bẹ́ẹ̀ni kó wàá dìde fún ọ, kò sí o. Kò sẹ́ni kankan tí yóò dìde fún ọ o. Ẹ àbí wọn á ṣe kinní kan lọ́jọ́ ìní kó ṣàánú wa jàre. Ẹ wò ó. Ọlọ́run ọba lọ́ba tó ń ṣe nǹkan fún yàn. Ọlọ́run òun ní ṣe nǹkan fún yàn, òun náà sì ló lè ṣe é. Lẹ́yìn Ọlọ́run kò sẹ́lòmíì tó tún lè ṣe mọ́, òun náà ló lè ṣe é. Ọlọ́run kó gbàdúrà wa. Gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ tí aláǹgbà ó ti yé yín, ẹ̀yin ara tá à ń sọnù, ṣé ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run ló ṣe pàtàkì jù? Ara tá à ń wí nù. Má jẹ ó jẹ́ jẹ́ kó lọ jẹ́ kó rí ẹ pé, jẹ́ kó rí ẹ pé. Látìgbà tí mo ti gbé ọ̀rọ̀ tèmi wá síbi ara yín tẹ́ tí wọ́n á ní wọ́n fẹ́ gbàràn lọ́wọ́ fún yín, tẹ́ ẹ̀ máa bínú, owó fún wa lówó àròwó gbà lórí kíní. Láti jẹ ẹ̀ta àbí jẹ ẹ̀rin tá a ti bẹ̀rẹ̀ pé ó dá o, ẹ sọpọ́tì Sebil Najat lórí owó. Wàláhi tàlá ìsúnmọ́bíláì, èèyàn mẹ́ta péré la rí, èèyàn mẹ́ta péré la rí. Sẹ́yìn láwọn sọ wípé wàá gbé bùkátà rẹ lọ báwọn èèyàn, ó jẹ́ dárí bùkátà rẹ lọ bọ́lọ̀.
Ọlọ́run sì ní í ṣe fún yàn. Wàláhì, Ọlọ́run ní í ṣe kí ni? Ọlọ́run ní í ṣe fún yàn. Ara tá à ń sọnù bàbá ní pé o fẹ́ lọ dáràn kan, àwọn kan máa dìde fún ẹ, ìyá jẹ ọ́ kú. Ẹ mọ sẹ́ẹ̀dì mẹ́sẹ̀sì sí WhatsApp yín, ẹ dá mi lóhùn, ẹ jọ̀ọ́, a ní ìdìrànlọ́wọ́, a ṣe kinní kan. Tiwa ló délẹ̀ yìí, èèyàn mélòó la rí? Èèyàn mélòó la rí báyìí? Ẹja tó fà ká nọ́mbà lẹ̀ láàárọ̀ yìí, bóyá Ọlọ́run lè ra ara àwọn èèyàn. Ẹnìkan ò lè yanjú ọ̀rọ̀ ẹnìkan lẹ́yìn Ọlọ́run tó dá ẹ. Ọlọ́run nìkan ló lè yanjú ọ̀rọ̀ ẹ̀dá. Ọlọ́run fọ̀rọ̀ rẹ̀ lẹ̀sùn lọ́wọ́ jàre, òní adúró tì ní. Máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ ló pọ̀ jù nínú ọ̀rọ̀ àwọn èèyàn nínú ayé ìtajọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí. Yàrá rẹ ní brain. Ẹni Ọlọ́run bá sì rán sí ni ní ìrànni lọ́wọ́. Tá a fi sọ fún ẹni pé má lè kádàrá oníkádàrá bẹ́ẹ̀ nìkan bọ́lọ́run bá ṣe ní ẹnìkan gba ọ̀nà títí ẹ̀ orí gbà, ìwọ lè gba títí ẹ̀ kó má jọ bẹ́ẹ̀. 2075440558, 2075440558, UBA Bank. Ìyẹn bẹ́ẹ̀. Tẹpámọ́ṣẹ́ ẹ dáadáa o, ọmọ ìyá mi, lọ tẹpámọ́ṣẹ́ dáadáa. Márùn kan pé bóyá tó bá ṣẹlẹ̀, àwọn kan máa dìde fún ọ. Kò sí o. Bàbá Sàkámọ̀, you are welcome. Ajá kúrò àti Túndé ìwàgò, lọ tẹpámọ́ṣẹ́ dáadáa. Márùn kọ̀ọ̀kan ẹnìkan máa dìde fún ẹ, àbẹ́ ẹnìkan máa support ẹ, ẹ máa ṣe kinní kan. Ọlọ́run nìkan ní support ẹ ni. Abánidá ló pọ̀ jù nínú ayé yìí. Ìsákàmọ́rò tí wọ́n kì í bá ní débẹ̀. Fáǹfààní ìwọ tó bá ní kọ́lọ́n kó gbàdúrà wa ń rèé. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wá, Alfulany Islamic Real Estate Sabilu Najat Concept in conjunction with Cap Construction. Níbo la wà yìí? A wà ní Lekki Court. Lekki Court, ibùgbé alálùbáríkà, ibùgbé olóríire. Eléyìí tí ó wà ní Orchid Road, Chevron, Lagos State. Lórí ilẹ̀ yìí, we have four bedroom terrace with BQ. It's ₦125 million, and we have three bedroom flat. It's ₦70 million, and we have two bedroom flat, ₦60 million. Initial deposit is ₦20 million. Ó lè san owó yìí tó kù láàrin oṣù 12 tí ń jẹ́ ọdún kan. Ilẹ̀ bí ilẹ̀ alálùbáríkà ni. Ẹ mọ̀ pé àní gbólóhùn kan láyé kẹ má bàa bẹ́ẹ̀. Sórí ilẹ̀ eléyìí with governor of Lagos State consent wà lórí ẹ̀ o. Kì í ṣe pé bóyá kí mo lálẹ́ wọ́n ń dẹ̀ ẹ́ láàmú, wọ́n ń wò. Ẹ bá rí tó bá wọlé kan ní àdúgbò kan, pàápàá jùlọ ní Lẹ́kí, dájúdájú governor. Ẹ̀rí ilẹ̀ yẹn, mo dẹ̀ dúpẹ́ fọlọ́wọ́n ọba, mo dúpẹ́ fọlọ́wọ́n ọba, mo dúpẹ́ fọlọ́wọ́n ọba. Lánàá lánàá yẹn, àná alánà, kíní yẹn ó ń lòdù lọ́wọ́ ni. Wọ́n ń pa ènìyàn wọ́n dẹ̀. Àná alánà lórí ilẹ̀ yìí, wọ́n fún mi náà ní two bedroom flat tó já sí ₦60 million ni wọ́n fún mi lánàá. Two bedroom flat náà fún mi, ₦60 million. Ìwé ẹ̀gán máa ready títí ọ̀túnla lágbára Ọlọ́run, tó jẹ́ ti tèmi tí wọ́n fún mi. Congratulations to me. Ọ̀tá ń lùlù ìbàjẹ́, but Ọlọ́run kò jẹ́ kó dún. Gbogbo ẹ̀dá tó bá nídìí ilẹ̀ yẹn, ilé four bedroom apartment with BQ, that is ₦125 million, ₦20 million initial deposit, ìyá dẹ̀ san ìtókù láàrin ọdún kan. Three bedroom flat ibẹ̀, ₦70 million ní, ₦20 million. Governor, executive governor of Lagos State, wọ́n fi gbogbo ọwọ́ sí. Ẹ rí báyìí, ẹ rí signature wọn, ẹ rí gbogbo agbára látọ̀dọ̀ governor. Two bedroom flat ibẹ̀, ₦60 million ni. Ó wà ní ìlú òyìnbó, ó wà káàkiri onídìí ẹ̀, ó ti yé. Estate vice president wà lẹ́gbẹ̀ẹ́ kan, estate Ọ̀nìfẹ̀ ó wà lẹ́gbẹ̀ẹ́ kan, estate wa yẹn náà wà lẹ́gbẹ̀ẹ́ kan. Orchard Road ní Chevron ló wà, Chevron níbi second toll gate ní Lekki. Very good location ni tí ò ní wàhálà kankan nínú. Bára o lè ra kó tuntun ta ẹ̀dẹ̀ wọn pé tó máa appreciate òun lọ́rọ̀ property. Kọ́lọ́májà kọ́lọ́májà rí dààmú. O lè fi property ilé ilẹ̀ kó fi wé mọ́tò láíláí. Bí wọ́n ṣe bùn mí nísìn ní ₦60 million yẹn sìn, tí n bá fẹ́ tún ta, ó ti yé, tí mo bá fẹ́ tún ta, mi ò lè ta ₦60 million yẹn. At least mo tẹ̀ wá jèrè torí àláàlì mi ni. Ok, jẹ́ kí n fi ₦20 million kún. Tó bá appreciate dáadáa, mo lè ta ní ₦80 million. Ó ti yé. Eléyìí ṣe sogúndogójì. Ilẹ̀ tí wọ́n wà ń bẹ̀ tó jẹ́ ₦70 million asking price. Ilẹ̀ yẹn, one plot of 100 square meter, one plot ₦70 million ni. Wàá wá kọ́ tó bá wù ẹ́ sí orí ẹ̀ nínú the same estate. Ọmọ ìyá mi, I will never be poor in my life. Kọ́lọ̀ ń jọ nínú àánú ẹ̀, kó gbé àánú ẹ̀ dìde sí gbogbo wa. Kọ́lọ̀ má ṣe wá lólòṣì. Ẹ̀ àfi àsìkò yìí àfi ń pè ẹ́, gbogbo ẹni tó bá ní interest lórí ilẹ̀ yẹn, wàá máa san díẹ̀ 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 díẹ̀, tọ́lọ́hún fi ni kò ṣe kíni kò san tán. Ó ti yé. Àná ni wọ́n confirm ẹ̀ fún mi náà pé, "Alhaji Alfulani, Dr. Alfulani, this is your two bedroom flat." Ah, mo ní Ọlọ́run ṣé o, mo dúpẹ́ fún ẹ o. Èmi náà róore gbà nìyẹn o. Kọ́lọ́run wọlá bó ṣe tó nínú àánú ẹ̀. Ìwọ tó ń wò mí láàárọ̀ yìí, ìwọ náà ó rí oore gbà, wàá rí oore ńlá gbà lọ́dọ̀ Ọlọ́run. Hello. Okay. Yeah. Okay, go. Okay. Yeah. Okay. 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 No. Okay. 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 Thank you so much. Thanks so much. Maybe we should be expecting, let's say, by Thursday, Friday. Okay. Oh, thank you. Thank you. Thank you. So I will call you. Okay. I will save the number. Thank you, sir. Yeah. Bye. Bye. Yeah, alhamdulillahi rabbil alamin. Kọ́lọ́run jọ̀ọ́ nínú àánú ẹ̀, àtẹ̀mí àti ẹ, kí Ọlọ́run kó má dà wá láàmú. Ó ti yé. Jẹ́ n sọ fún ẹ, àfẹnìyàn mímọ̀ sọ̀rọ̀, ohun gbogbo ló ní o. Kọ́lọ́run jọ̀ọ́, gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, ìwọ náà wàá rí oore, wàá rí oore, oore ńlá, ìwọ náà rí gbà. Wàá rí oore gbà, wàá rí oore, wàá rí oore ńlá ńlá gbà láti ọ̀dọ̀ Ọlọ́run àṣẹdá rẹ̀. Kí Ọlọ́run jẹ́ kí gbogbo wa káàró oore gbà, káàrànú gbà látọ̀dọ̀ Ọlọ́run. Alhamdulillahi rabbil alamin. Yà ó nìyẹn o. Gbogbo ẹni tí ó bá ní interest Lórí ẹ bá lọ sórí péjì wa, a ṣe fídíò lé lórí lánàá, tá a lọ ṣèpolówó lórí ilẹ̀ yẹn. Mo rí ₦10,000 kan tó wọlé láti ọ̀dọ̀ Afrex Limited, ₦10,000 kan wọlé. Mo rí another ₦2,000 kan láti ọ̀dọ̀ Wasila Tawele Abdulrauf. Ojú òní tì yín lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ yín báyìí ni wọ́n ṣoríire. Àwọn ọmọ yín náà ò ní bọ́ sọ́wọ́ alágbèédá o, wọn dẹ̀ ní bọ́ sọ́wọ́ alátakò. Ọlá àti tóbi Ọlọ́run. Owó yẹn wọlé nísìn. Ya alhamdulillahi rabbil alamin. Sulaiman, mo send ìwé kan sí ẹ lórí WhatsApp, sáré bá ń print ẹ̀ jáde pápápá. Down, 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 down. Mo wà lórí program o. Yá, kí ló need? O fẹ́ connect? Jẹ́ kí n tọ́ eléyìí.
Ìbẹ̀rẹ̀ náà kàn tán kínní yẹn kínní.
Àwọn ẹnìkan wà lẹ́nu.
Ọ̀dọ̀ wa lọ́nbọ̀.
Ọ̀yà, ọ̀dọ̀ wa nọ́mbọ̀. Yá, lọ yọjú sí wọn, lọ yọjú sí wọn, lọ yọjú sí wọn. Yá, gbogbo ẹ̀yin sáré bá ń print ìwé yẹn jáde, bá ń print ìwé yẹn jáde pápápá. Kí Ọlọ́run jọ nínú àánú ẹ̀, kí Ọlọ́run máa fi wá sílẹ̀, kó má dà wá láàmú. Ọlá títóbi rí Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Yá, ilẹ̀ yẹn wà ₦70 million fáǹfààní ẹni tó bá ní interest láti bá wa dòwò papọ̀ lórí ilẹ̀ yẹn. Ẹ ṣáà ti pè mí 080. Ṣé mo rí àwọn ẹni tẹ́ send sí mi? Mo rí. Ọlọ́run á bá mi san yín lẹ́san olóore. Ọlọ́run ò ní dojú àdúrà tí gbogbo wa. Àbá Sàkámọ̀, ṣe wà ń bẹ̀? Àbá Sàkámọ̀, mo ní message fún yín. Dábàá wà ń bẹ̀, ẹ comment, ẹ jẹ́ kí n rí. Dábàá ti wà ń bẹ̀, àbẹ́ ti kúrò ń bẹ̀. Àbá Sàkámọ̀, mo ní message fún yín báyìí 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 báyìí. Dábàá wà ń bẹ̀, ẹ comment. Dábàá ti wá kúrò ń bẹ̀, ẹ máa padà gbọ́ kí ni message náà. Mi ò rí fídíò yín. Ẹ láti lọ ṣe fídíò. Yà, ẹ wà ń bẹ̀. Yà, ẹ láti ṣe fídíò. Hello, yà, mo wà lórí program ni, mo ti rí yín tẹ́ wọlé. Okay, soon. Okay. Yà, ẹ wà ń bẹ̀. Ẹ láti ṣe fídíò láàárọ̀ yìí. Ẹ declare ara yín wanted kọ́ o. Ẹ ní di wanted lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin lórúkọ Ọlọ́run, láti wákàtí yìí lọ, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ má sọ̀rọ̀ Ta lọ́lọ́run lórí péjì yìí mọ́ o. Please, please, ẹ jọ̀ọ́, ẹ já mú nǹkan míì ká mú ṣe. Anybody tó bá ń bu yín, torí mo rẹ́ fídíò kan lánàá tẹ́nìkan bu yín, tó bu yín, ẹ má fèsì fún ẹnì kankan, ẹ má fèsì fún ẹnì kankan. Ẹ lè analyse fídíò and I trust you. Ó ti yé gbogbo ẹni tá a ṣẹ̀ tó ń bu wa, èyí tí ń bí ni yóò bí. Tí mo èkó àti òjò dàgbà papọ̀ rí, nǹkan kan òjò dà yín papọ̀ rí, ẹ̀jọ́ nìkan papọ̀ rí, ó comment ni, ó bu ẹni tí nǹkan kò jọ dà yín papọ̀ rí, èyí tí bí ni ó bí wọn. Ó ti yé. Ọlọ́run lọ́jọ́ ìní aṣàánú wa. Kálukú ló ní family problem ẹ̀. Ẹ fà wọn Ta lọ́lọ́run lẹ̀ pẹ̀lú family wọn. Ó ti yé. Kálukú wa la ní family issue wa. Ẹ fi family Ta lọ́lọ́run lẹ̀ pẹ̀lú problem tí wọ́n jarí. Ọlọ́run lọ́jọ́ ìní kó ṣàánú wa. Ọlọ́run ó dúró ti gbogbo yín, inshallah. Ẹ jẹ́ kí a pàdé tó bá di ní alẹ́, inshallah. Ẹ jẹ́ a pàdé lálẹ́ lágbára tọ́lọ́run. Àní dààmú, àní rí ìnira, àní dààmú o, àní rí ìnira o. Ọlọ́run ò ní fi iṣan ara wa, kò ní fi dè wá mọ́lẹ̀. Gbogbo ibi tọ́rọ̀ ẹnìkọ̀ọ̀kan wá kù sí, Ọlọ́run á bá wa tún bẹ̀ ṣe. Èyí tọ́lọ́run ti wá ṣe fún wa lóore gbogbo wa, Ọlọ́run ló jẹ́ kó bàjẹ́. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá àìpé méjì Ọlọ́run. Láàárọ̀ yìí.
Ìwọ tó join mi, wàá rà àánú Ọlọ́run Ọba gbà láàárọ̀ yìí. Ìwọ tó tún máa padà wo fídíò yìí, wàá rí àánú Ọlọ́run Ọba gbà. Gbogbo ibi tá a bá rìn sí lénìí, àánú lábàá pàdé, oríire, àlùbáríkà, ìyọ́nú àjẹtiwa. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ òkèrè, ẹ ra àánú gbà o. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ òkèrè, ẹ ra àánú gbà o. Gbogbo àwa tá a wà nílẹ̀ yìí náà, gbogbo alára àánú gbà. Ọ̀là Bùsọ́lá Sọ́bàndé, àánú Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀ o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá ògo Ọlọ́run. Abẹ́ nínú àánú rẹ, àwọn ọmọ wa, má jẹ́ àgbà lẹ́tẹ̀ ìbànújẹ́ lórí wọn. Àwa náà, má jẹ́ àdẹrù àrùká. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Abẹ́wọ́ Ọlọ́run Ọba, ọba alágbára jùlọ, ọba ológo jùlọ, ọba ọlọ́lá jùlọ, ọba tí ò ní kú láéláé, ọba tí ò ní gbéjọba rẹ̀ lẹ́fẹ̀ẹ́ nìkan. Ìdùnnú, ayọ̀, àlùbáríkà, Ọlọ́run jọ̀ọ́ ṣe fún wa. Bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́ kó má bọ́ sẹ́nu ọ̀nà gbogbo wa o. Wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Àtẹlẹsìn mùsùlùmí tó jọyìn wa, àtẹ̀ntì ìṣẹlẹsìn mùsùlùmí tó jọyìn wa, Ọlọ́run jẹ́ ká ráàánú rẹ̀ gbà o. Ọlá títóbi rẹ̀ Ọlọ́run, ọlá agbára rẹ̀ Ọlọ́run, ọlá ògo rẹ̀ Ọlọ́run. Ẹ bá mi chat lórí 08033512189, 08033512189. A pàdé lálẹ́ lágbára tọ́lọ́run. Ẹ ṣé, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Congratulations to me o, congratulations to me. Yeah, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Cab Construction, Cab Construction, yeah, ilé yìí tí wọ́n fún wa, wọ́n bùn mi ní odidi odidi ilẹ̀, odidi ilé. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn o. Kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, kọ́lọ́ má dà wá láàmú. Sorry o. Àmọ́ tó ń ṣe network.
Dear customer, the
Káyọ̀dé Abubakar Sani.
Customer, the MTN number you have dialed is not reachable.
Oríire kó jẹ́ ti gbogbo ẹ̀yin tẹ́ join mi láàárọ̀ yìí o. Ẹ ṣàmì dáadáa bá mi ìrá mi yìí, mi ìrá mi ẹ̀yin tẹ́ join wa láàárọ̀ yìí. Mi ò rá mi yín o, mi ò rá mi yín o. Mi ò rá mi yín, mi ò rá mi yín, mi ò rá mi yín. Ẹ jẹ́ àpolówó ọjà, ìpolówó ọjà ibẹ̀ làgúnmu òwò, ìpolówó ọjà làgúnmu òwò, ìpolówó ọjà ń làgúnmu òwò. Hello, my honourable, ṣé dáadáa lẹ́wà?
Alhamdulillah, mo wà site o.
Yà, orí program ni mo pè yín sí yìí.
Oh, okay.
Orí program ni mo pè yín sí. Four bedroom flat wa with BQ, four bedroom flat with BQ, yà, ní Lekki Court tó wà ní Orchid
Five.
ní Chevron. Four bedroom flat wa, èló ni four bedroom flat wa tẹ́lẹ̀? Èló lẹ gbé kalẹ̀ nísìnyí? Yà, mo ń béèrè question ni, èló lẹ gbé kalẹ̀?
120.
One
Five.
Mi gbọ́.
125 million.
125 million.
125 million.
Yà, initial deposit jẹ́ èló?
125
Network.
million.
Ẹ pè mí direct, ẹ pè mí direct sórí call. Mo ń try láti pè yín. Ẹ pè mí direct. Ẹ pè mí direct, ẹ pè mí direct, ẹ pè mí direct. Kọ́ pè mí direct sórí call kẹ́yìn á bá ń dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ bá mi dúpẹ́ gidi o, ẹ bá mi dúpẹ́, mo máa ti ṣóríire. Ẹ bá mi yọ̀, mo máa ti dolóríire.
Gbogbo bá ṣe sáré sáré pé kí n má ga, gbogbo bá ṣe dìtẹ̀ dìtẹ̀ pé kí n má gòkè, ọpẹ́ mi máa rí, mo bá ti dolóríire. Ọpẹ́ tí mo dá fọlọ́run lọ́dún tó kọjá o. Ó dà pé network MTN ò dá láàárọ̀ yìí rárá. Kí ló ṣe é? Kí ló dé? Network MTN, network, gbọ́rọ̀ Olúwa o.
Customer, the
MTN network yín, kí ló dé tó ń ṣe báyẹn láàárọ̀ yìí? Ok, ìjà tún pè padà lórí WhatsApp bí yóò máa dúró. Ìyá ti pè. Hello.
Yeah, ṣé ń gbọ́ mi báyìí? Is it clear?
Ẹ̀hẹ́, yà, mo ti ń gbọ́ báyìí.
Yeah, four bedroom.
Ok.
BQ 125 million.
125 million.
Million.
Ok.
Four bedroom. Then the three bedroom is 70 million.
70 million, ok.
The two bedroom, 60 million.
60 million. Ilẹ̀ ilẹ̀ tó wà mẹ́ngọ́?
Yeah, Ilẹ̀ yẹn 70 ni, but tá a bá rí ọ̀dọ́ máa ṣe 60 million because of the ground, 65 lórí promo. Àwa ṣe. So then initial deposit is 20 million and they can spread the remaining payment for one year.
For one year.
Bẹ́ẹ̀.
Tábà rẹ tó wá sọ pé ká jọ ká fún ní 6 months, bí abi one hundred and àbí 1.5 years nǹkan tó ń bá sọ initial deposit, ká fún ní 1.5 years láti fi sanwó yẹn tán kọ́?
A máa ṣe fún ìbá àwọn ilé wọn gan ti ń ready already, àwọn ilé yẹn gan ti ń ready.
Alhamdulillahi.
Kò ń ṣe fún àwọn owó àwọn ọwọ́ ara wa láti kọ́ ní ìlú wa.
Yeah. Ẹ ṣe. Àwọn document wo ló wà lórí ẹ̀? Hello?
Governor's consent.
Governor's consent ló wà lórí ẹ̀.
Bẹ́ẹ̀.
Ọ adúpẹ́. Mo ní káwọn èèyàn bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Ó dàgbẹ́ ẹlẹ́bùn èmi náà ní yàrá kékeré kan. Ẹ fún mi.
Ọlọ́run ló ṣe, Ọlọ́run ṣe.
Ẹ fún mi ní one bedroom kan lẹ́gbẹ́, ẹ fún mi ní àbí room and parlour sef?
Two bedroom.
Two bedroom tó ń tà ní
60 million.
₦60 million. Ah, iléeṣẹ́ yín ò ní bàjẹ́, kò ní jóná o.
Àmín, àmín.
Màá fi document hàn gbogbo ayé láìpẹ́ tó ń rí o. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Cap Construction tó ní Lekki Court.
Ọlọ́run ṣe.
Ah, Ọlọ́run á bá mi san yín lẹ́san olóore o.
Àmín sà.
Ẹ̀ṣẹ̀ ẹ wá bá a dùn papọ̀. Nọ́mbà wo náà lè pè?
Nọ́mbà mi yìí náà ni tàbí wọ́n pè é.
Ẹ 080 34814449.
34 4449.
Ṣé mo gbà á?
3418.
44.
34184449.
That is 08034184449.
Nine, bẹ́ẹ̀.
Yeah, àbí kẹ́ ẹ pè mí 08033512189. Ọlọ́run á gbàdúrà wa, á ṣe dáadáa fún wa.
Thank you.
Ẹ ṣe, Alhamdulillah. Ọ ṣe ti rí báyìí, ilẹ̀ tó fini lọ́kàn baálẹ̀ ní o, kò sí wàhálà kankan lórí ẹ̀. Ẹ tètè wá bá a dòwò papọ̀ pàápàápàápàá pàápàá. Èmi dáná, èmi rèé lánàá lórí ẹ̀ ǹdà program another. Èmi rèé lánàá.
Yeah, check.
Èmi rèé lánàá. Lekki Court níbi Chevron.
Ṣé àwọn èèyàn ti join already.
Wọ́n ti join, wọ́n ti join. Èyí mo dúró sẹ́gbẹ̀ẹ́ G-Wagon. Bí G-Wagon yìí ṣe wọ́n tó yìí, kò lálùbáríkà tó kéèyàn ní property ilé àtìlẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ iléeṣẹ́ wa, kò sí tí iléeṣẹ́ wa dúró lé lórí ju wípé láti fún àwọn èèyàn ní ìdùnnú, láti fún àwọn èèyàn ní ayọ̀.
Láti fún àwọn èèyàn nírò ìdùnnú. Àwa gangan, iléeṣẹ́ wa gangan ló yẹ kó máa pè ní iléeṣẹ́ onírò ìdùnnú. Àwa ló yẹ ká máa pè bẹ́ẹ̀. Àwọn kan tẹ̀ tí fẹ́ máa fáyé wa cash cruise báyìí. Ẹ lọ sórí péèjì mi, ẹ rí fídíò yẹn. Nígbà tó ọmọ kan ló ń fẹ́ máa fáyé wa cash cruise àti ya àgbáyé wa padà lọ́wọ́ ẹ̀. Má fáyé wa cash cruise o. Jẹ́ káwa náà wá fi imú tiẹ̀ náà dánrin, ká fi wọ́n náà cash cruise fún ara wa. Ọlọ́run á gbàdúrà wa. Ẹja pàdé lálẹ́. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Tó bá ti ní interest lórí ilẹ̀ yẹn àbí ilé yẹn, 08034184449, 08034184449, 08033512189. San díẹ̀díẹ̀. Ẹni tí ò bá ti nílé, àṣírí ẹ̀ ò bò. Gbogbo ẹni tó fẹ́ kọ́lé, Ọlọ́run kọ́lé ayọ̀ fún wa. Gbogbo ẹni tó fẹ́ nílé, Ọlọ́run kó ṣe fún wa. Àwa tá a dẹ̀ ti ní agbègbànjo, kọ́lọ́ má jẹ́ kí wọ́n lò lórí ẹ̀ fún wa. Ọlá títóbi Ọlọ́run. Chevron ló wà, Chevron òun ló wà, Governors Concert ló wà lórí ẹ̀. Ọlọ́run á gbàdúrà wa, á yọ́nú sí wa. Àbí kò pé nọ́mbà mi, 08033512189. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ẹ ṣé, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o.